Àgùntàn ò jẹ́ sá lọ fólùṣọ́ rẹ̀, àbó máa ń sá. Ṣe ló yẹ ká gba Kristi Jésù lólórí, bó ti ń ké sí wa ká sì máa tẹ̀lé. Ajá tó fẹ́ sọnù kó kọtí ikún sí fèrè ọdẹ, àwa fẹ́ tọ Kristi lẹ́yìn. Ìpè ńlá tá a ti gbà rí ní ti Jésù Kristi. Òmùgọ̀ ẹ̀dá ló lè sọ wípé òun ò jẹ́, ẹni tó gbọ́n ni yóò sì máa tẹ̀lé. Àgùntàn ká lọ, Kristi lólùṣọ́, ká lọ sílẹ̀ tó ṣára ọ̀tọ̀. Àgùntàn kan ń bẹ tó ń ṣàìsàn, àgùntàn kan ti lóyún, olórí ti bójútó wọn, olùṣọ́ ti gbé ọ̀kan gun èjìká. Ó mọ bí tí koríko tútù yọ̀yọ̀ ń gbé, ó mọ bí tí omi tó mọ́ lóló tó sì lè pòǹgbẹ́ ń gbé, ó mọ bí tí wọ́n ti lè jẹun. Kì í ṣe pé yóò ṣẹ̀ṣẹ̀ fòró, ẹ ká lọ ká jẹ̀gbádùn. Onígboyà, ọlọ́gbọ́n, atófiṣẹ́ ogun rán ní Kristi Jésù. Òtítọ́ ló jẹ́ bá a sọ pé Jésù olùṣọ́ ńlá, ọlọ́wọ́ mímọ́ ni, ó sì níwà funfun. Ìrẹ̀lẹ̀ tó mú mọ́ lọ́jà wá èèyàn lójú. Ẹ wá wo Dáfídì tó ṣára ọ̀tọ̀. Ẹni tó bá yé kó wí, ta ni Dáfídì ńlá? Ọmọ Ọlọ́run tòótọ́, ọmọ bíbí Jèhófà kan ṣoṣo, adúróṣinṣin, olùṣòtítọ́, onígbọràn, onínútútù àti ẹni rírẹlẹ̀ ní ọkàn àyà, onínúure, aláàánú, olùkọ́ ńlá tó tayọ gbogbo rábì gbogbo àgbáyé. Ẹni ọba mímọ́ fọgbọ́n sí nínú gan ni ó tún jórí ìjọ. Ẹni ẹ̀mí ni tá a lè rí kó tó wá sáyé, ọlọ́lá ńlá tó tayọ gbogbo ẹ̀dá ènìyàn. Ipasẹ̀ rẹ̀ lọ́ba mímọ́ á fi jí gbogbo òkú dìde. Àìmọye ohun tó ti gbéṣe láti pilẹ̀ṣẹ̀ kó tó wá sáyé. Ó yá, ẹjẹ́ á máa ṣèròyìn lọ́kọ̀ọ̀kan. Òṣùpá tó lé ṣe bí òun ọ̀sà déédéé lé. Ọba mímọ́ ló lo Jésù tó ṣèràwọ̀. Ẹni tó dá àwọn òkun ńlá, ẹni ńlá tó ṣe sánmọ̀ tó sì dáyé, ẹni tó dá àwọn ìsun omi, ọmọ tó jọ bàbá ti mọ́kàn bàbá yọ̀, ẹ̀sìn ṣe Sátánì gbáà. Olórí aṣojú ìyè, olórí wa tó ń tọ́ wa sọ́nà, ṣe bóun rẹ̀ là ń gbọ́. Ẹni mímọ́ ni ẹ fìwà tútù jọ. Èèyàn tọ́jọ́ Sátánì ní tiẹ̀ gbé, ẹni tọ́jọ́ Jésù ajẹ́rè jìgbìnì. Ẹni tó bá yé kó wí, ta ni Sólómọ́nì ńlá? Ẹni tẹ̀mí tó fẹ́ràn ọmọnìyàn ni. Òun ni ọba mímọ́ ń fẹ́ kó jẹ́ adarí wa. Òun gan-an sì lè dùmàrè fà kalẹ̀ pé kó jó lórí. Àtó fiṣẹ́ ogun rán apá gbogbo jàǹdùkú èèyàn run. Àlàáfíà àti ààbò nínú paradíṣe ló wà.